Dára fún wa. Ohun téèyàn bá mọ̀, kámẹ́rà máa fìyà jẹ ni. Àìjókòó tàgbà ní ọ̀já àwọn èèyàn rọ́gbọ́n kọ́ mọ́. Nígbà ara wa ò balẹ̀, ayé ti dáyé TikTok, Facebook. Ẹ wò mí wò, àmọ́ iye nǹkan tí ò tó nǹkan làwọn èèyàn ti waste owó sí. Ẹ wo ewé yìí, èèyàn tó bẹ́ẹ̀ kọ́ yan kọjá lára rẹ̀. Ní mẹ́kọ́ tẹ́yìn pé ẹ̀yin èèyàn mi o, àwa ń pè ní ewé àmúranjú. Ẹ wo ẹ̀gún ara rẹ̀, ẹ bá ń gbé kámẹ́rà sí dáadáa, ẹ wo dáadáa, ẹ̀gún pọ̀ ní gbogbo ara. Ìwà àmọ́ orúkọ tẹ́yìn pé o, orúkọ tí wọ́n fi kọ́ wa ni pé ewé àmúranjú. Ewé yìí a máa jẹ́ ẹ̀gún dáadáa. Wọn á ní àmúranjú èèyàn ni lálẹ́ àkọ́. Kò sínú tó bá fọ ọ̀kàlẹ̀ ó dùn ó dandan ni. Ewé yìí ìwúlò rẹ̀ pọ̀ gan-an. Wọ́n á máa fi ṣiṣẹ́ kọ́sítọ́mà tí bá ń bá ọ rajà, wọn ò ní lè máa yàkíyàkí iṣẹ́ yìí. Wọ́n fi ṣe àfúnjẹ tó yẹ pé tí wọ́n bá fi mú obìnrin dúró àbí wọ́n mọ́kùnrin dúró, kò máa lè lọ, kò lè lọ o, kò lè lọ o. Ṣùgbọ́n àníyà síbẹ̀ wọn, ẹ má wulẹ̀ béèrè lọ́mọ àní fún wa. Fún àǹfààní ọkùnrin tí ń mú àmúbọ́, fún àǹfààní obìnrin tí ń mú àmúbọ́, bẹ́yà ń wọ ọkọ gidi. Ewé àmúranjú yìí á jà pẹ̀lú igi rẹ̀ báyìí. Ẹ wá wá ewé ìjìnwìn ni. Ewé ìjìnwìn yìí á tu tegbòtegbò ni, yọ pọ̀ díẹ̀, á kó jù sódó. Á wàá lọ wá àwọn tí wọ́n ń pa ewúrẹ́ tà, á là nídìí itú òbúkọ. Iwájú rẹ̀ báyìí ni a bá ti ní itú, wọn á ní òbúkọ dé, òórùn dé, itú yẹn wọ́n bá yàn yọ, á gbèjù sínú odó bákan náà. Á wàá lọ wá ewé àgógó ogún tòun tòdòdó orí rẹ̀ yẹn, á já tòun tòdòdó orí rẹ̀ yẹn, á kò sí pẹ̀lú ewé sìkímìnì tá a ti ń bábọ̀ tẹ́lẹ̀ àti ewé òmísìmísì tá a bá gun tán. Á ní tó bá jẹ́ pé ọkùnrin ní bá ń wá obìnrin, ọkùnrin á lọ mú bàtà ẹsẹ̀ òsì tó ti wọ̀ díẹ̀, tó bá ti kó ọ̀sẹ̀ yẹn inú bàtà yẹn ni ó kò sí ọmọ àwẹ̀. Tó bá jẹ́ obìnrin bá ní bàtà ẹsẹ̀ ọ̀tún tí ń wọ̀ ńbẹ̀ ni ó kò sí ni ó máa fi wẹ̀. Iṣẹ́ ìdá púpọ̀. Tá a bá gún ọṣẹ náà tá a kó lọ́fíńdà èké tó bá wù àmọ́ yọ ọmọ ìwẹ̀ ìpara rẹ̀ náà ń bẹ o. Iṣẹ́ ìdá gan ni o. Wọ́n ọkùnrin tó bá lò tó bá fi ṣàgbèrè kò ní jẹ́ fún ọ. Wọ́n obìnrin náà tó bá lò tó bá fi ṣàgbèrè kò ní jẹ́ fún ọ. Ìnà ọmọ yìí náà ní pọ́n ọmọ ẹ̀dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀gá àgbà á dára fún wa o. Ire o, ire kàbí.